Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe níṣẹ́ dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, dílé ẹ̀ mú, pàápàá tó bá ní ọkùnrin tó wà responsible tí ẹnu ká, dílé ẹ̀ mú. Ó mọ̀dí tó máa fi dílé ẹ̀ mú. Ọkùnrin ló máa ń sá láti fẹ́ obìnrin tó jẹ́ liability. Obìnrin ò mind àti fẹ́ ọkùnrin kó jẹ́ liability. Obìnrin ò mind àti fẹ́ ọkùnrin tí ò lówó, tó jẹ́ pé òun lòun máa bọ́, tó jẹ́ liability. Ọkùnrin ló máa ń sá pé òun ò fọ́ obìnrin oníbùkátà, òun ò fẹ́ liability. Obìnrin ò mind ọkùnrin oní liability, pàápàá tó bá lóko tó dáa, tó níwà tó dáa. Obìnrin ò mind kó máa lọ máa fi ara ẹ̀ ṣiṣẹ́, kó máa wá máa kó fún ọkùnrin yẹn, tí ọkùnrin yẹn bá níwà tó dáa, tó lóko tó dáa, tó dẹ̀ dùn wò, tó dẹ̀ mú bòdó. Ọkùnrin ló máa ń wo pé mi ì lè fẹ́ nítorí pé ó ti bímọ, mi ì lè máa bá tọ́jú ọmọ ẹ̀, liability ni, kò níṣẹ́ lọ́wọ́. Ọkùnrin ò mind, obìnrin ò mind ọkùnrin oní liability. So ìwọ obìnrin tó lọ́kọ tó da nílé, tó nítorí pé kò rówó tọ́jú ẹ̀ bò, ṣùgbọ́n tó níwà tó dáa, tó dẹ̀ ní súrà tó dáa, tó dẹ̀ mọ̀bódó, tó dẹ̀ pé tó bá pè á dẹ́ ẹ lóhùn, tó dẹ̀ lè ṣe báyìí fún, tí ó yẹ pé apá ẹ̀ ka, tó wá rò bí á nítorí pé kò lówó lọ́wọ́ o fẹ́ filẹ̀, I swear to God, ṣorí tó bá filẹ̀, ṣorí tó bá bọ́ sí ọwọ́ obìnrin míì, àwọn ìwà burúkú tí ìwọ obìnrin yẹn ní ni obìnrin yẹn máa work on. Ayé tí kò jẹ́ lọ́dọ̀ ẹ, tí wọ́n fi pé bóyá torí olórí burúkú lọkùnrin yẹn kò lówó, ayé tí kò jẹ́ lọ́dọ̀ ẹ ni obìnrin míì yẹn máa gbè jẹ. O mọ reason? Nítorí pé obìnrin ò mind kọkùnrin jẹ́ liability, provided tó bá ti níwà, tó dẹ̀ ti lóko, tó dẹ̀ ti níwà, tó ẹnu ẹ̀ dẹ̀ ká. Ẹ má rò bóyá tó tí orí ọkùnrin tí kò ní lárí tó fi pé kò lówó lọ́wọ́, tó bá bọ́ lọ́wọ́ ẹ, ó better kọkùnrin má lówó lọ́wọ́, ṣùgbọ́n kẹ́nu ẹ̀ ka, kò dẹ̀ lè pé ọkùnrin wà, ọkùnrin tún wà. Àwọn ọkùnrin míì wà tó lówó lọ́wọ́ pé tó bá pè wọ́n, tó bá níṣòro, bóyá o wà ń lé, generator ò ṣiṣẹ́, ibi tó bá wà ó tiẹ̀ ní pé. Àwọn ọkùnrin kan dẹ̀ wà tẹ́ pé wọn ò lówó lọ́wọ́, tó bá wà létí ṣòro kékeré wà ní lágbájá níbo ló wà, ó máa wá bá ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. I am telling you, àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọkùnrin tí ẹnu bá ká, tó bá nítorí pé kò lówó lọ́wọ́, sórí tó bá bọ́ síta, á lọ bá obìnrin míì, tó bá tọwọ́ tí ọwọ́ obìnrin míì bá tẹ̀ ẹ́, I am telling you, ó ń lọ nìyẹn, awó lọ. Tó fi dàbẹ́ ni pé ọkùnrin ni ò kí ń fẹ́ fẹ́ obìnrin tó bá jẹ́ liability. Obìnrin tí ojú ọkọ ti pọ́n, wọn ò mind ọkùnrin tó bá jẹ́ liability, wọ́n á fi owó wọn fẹ́. So ẹ̀yin tẹ́ ẹ lówó lọ́wọ́, àbí ẹ̀yin obìnrin kan tí ọkọ wà nínú ilé yín tẹ́ ní kò lówó lọ́wọ́, ṣùgbọ́n tó jẹ́ ọkọ tó níwà tó dáa, tó jẹ́ ọkọ tí ẹnu yín ká, tó jẹ́ ọkọ tẹ́ ẹ lè rí pè ní ọkọ, tẹ́ fi pé nítorí kò lówó lọ́wọ́ ẹ fẹ́ máa fi igbá gba lórí, tó bá bọ́ sí ọwọ́ obìnrin míì, ìgbà yẹn lẹ máa mọ̀ wípé àwo lọ. Gbogbo ìwà burúkú tí wọ́n ń wù, tó bá tún wá lọ jẹ́ ọkùnrin tí ẹnu ẹ̀ ò bò, tó wá lọ open up fún obìnrin míì pé àtorí pé mi ò lówó lọ́wọ́, wo nǹkan tí ìyàwó mi ṣe, wo nǹkan tí ìyàwó mi ṣe, ayé tiẹ̀ bá bàjẹ́, torí obìnrin á fi gbogbo owó tó tí wọ́n rí èpo ní tó lè fi bá ọkọ lò, tó rò ní bàbàrà, á wá fi owó yẹn kẹ ayé tí kò jẹ lọ́dọ̀ tiẹ̀, á wá máa gbé jẹ. Ló máa ní ọkùnrin yẹn wá mọ̀ pé ah, àṣeyà lòun ti ń jẹ lọ́dọ̀ ọmọbìnrin lọ́jọ́ láti ọjọ́ báyìí ni wàá máa fi ẹkún omi ojú, wàá máa fi ran pílò tọ́jú ọkọ ẹ̀. Owó kọ́kọ́ ni gbogbo nǹkan. Tó Ọlọ́run bá bless ẹ, tó bá ní ọkùnrin tó fi ẹ́ lọ́kàn balẹ̀, tí ò ní owó lọ́wọ́ ṣùgbọ́n tó fi ẹ́ lọ́kàn balẹ̀, tí ò kó tì ẹ́, kò sí nǹkan tó ní kó má fi owó ẹ̀ fẹ́ ẹ. Kò sí nǹkan tó ní kó má sọ wípé okay, ah, ayé yìí tọ́lọ́run dẹ̀ bless ẹ, kò sí nǹkan tó ní pé kó má gbèjà ayé tí ẹnìkan ò gbèjẹ rí. Ẹ má ti torí ọkùnrin ni ò kí ń lè fẹ́ obìnrin tó jẹ́ liability. Àwọn obìnrin tó wà ń ta ò mind ọkùnrin oní liability, provided tó bá ti níwà re, tó wà responsible, tó dẹ̀ ti ní okó lọ́wọ́, tí ẹnu wọn dẹ̀ ká, wọn á tọ́jú ẹ̀, ojú àyàn. Gbogbo nǹkan tó bá ń dọ́kọ́ ni wúrà. Ìwọ obìnrin tó wà nílé, tó ti torí pọkọ ò lówó lọ́wọ́, lọ́kọ tó lè pè, tó dẹ̀ máa jẹ́ ẹ, lọ́kọ tó lè bá ẹ dámọ̀ràn, lọ́kọ tó máa sọ pé orí ẹ orí ń fọ́ ẹ báyìí, torí bẹ̀rẹ̀ sí ní máa fọ́, ọkọ tó máa ní inú rún ẹ, inú bẹ̀rẹ̀ sí ní máa rún, àwa nítorí pé kò lówó lọ́wọ́, ó wá fẹ́ máa maltreat ẹ̀, á bọ́ sọ́wọ́ àwọn aláàánú tó jẹ́ wípé àwo lọ ìgbà ń fáwí orí oko là ń fẹ́ nǹkan bẹ̀, ò ní rí mọ́. Obìnrin kò mind ọkùnrin oní liability. Àwọn ọkùnrin Ni wọn kì í lè fẹ́ obìnrin oní liability. So tí obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà nínú ilé tó ní sínú ilé tó sì ń pè tó ń jẹ́, kì í ṣe gbogbo ọkùnrin tó ní owó lọ́wọ́ náà ń pè tó ń jẹ́, tó dẹ̀ ń jẹ́ bàbá ọmọ. Àwọn ọkùnrin míì wà tí wọn ò ní owó lọ́wọ́, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń pè wọ́n, wọ́n ń jẹ́, tó jẹ́ pé wàá tún máa gbàdúrà pé tó o bá tún lé ayé wá, ẹni tó fẹ́ fẹ́ rè, ṣùgbọ́n kò ní owó lọ́wọ́, ṣùgbọ́n èèyàn wà lára wọn. Èèyàn ni kẹ́ ẹ fẹ́ lọ́kùnrin, ẹ má fẹ́ owó. Ẹ lè máa wá owó lára ọkùnrin, ṣùgbọ́n kó má jẹ́ èèyàn. Èèyàn ni kẹ́ ẹ máa fẹ́ lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ dẹ̀ ń fẹ́ èèyàn, tẹ́ ń ṣe wọ́n báṣubàṣu, tí àwọn ọkùnrin bá ti tẹsẹ̀ síta, ayé yín bàjẹ́ nìyẹn, torí wọ́n á lọ bọ́ sọ́wọ́ obìnrin tí ojú ọkọ ti pọ́n, tí ojú ọkọ gidi ti pọ́n. Tí irú ọkùnrin kan bá bọ́ sí ọwọ́ obìnrin tí ojú ọkọ gidi ti pọ́n, tó dẹ̀ ní owó lọ́wọ́, á fi owó kẹ ayé tí ò jẹ́rí agbèjẹ́. Àwa máa dàbẹ́ ni pé, ah ah, kí ló dé tí ò jẹ́ ayé yìí? Kò dẹ́ ṣe pé ìyàwó tó filẹ̀ ò lówó lọ́wọ́, ṣùgbọ́n greediness, àìka nǹkan kún, àti pé mo wà lórí right mi, ọkùnrin ló yẹ kó ṣe fún mi, èmi kọ́ ló yẹ kí n ṣe fún mi, ò lè ṣe é. Òun ni ò ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín ṣe é. Nígbà tó bá wá lọ bọ́ sọ́wọ́ ẹni tó mọ iye ọkọ, tó dẹ̀ ń fi owó ẹ̀tọ́, ẹ wá máa sunkún, ẹ máa ẹ rí ẹkún yẹn sun mọ̀nà kàì. Mo sọ níjọ́ Valentine, mo ní wá owó, ẹ̀yin obìnrin, ẹ gbé ọkọ yín jáde, ẹ máa kí àwọn ọkùnrin, pàápàá tẹ́ bá fẹ́ ọkọ tó wà responsible ṣùgbọ́n tí ò lówó lọ́wọ́. Ẹ máa kí àwọn ọkọ yín, ẹ máa pọ́n wọn lé, ẹ gbé wọn jáde, ẹ lọ rent hotel, ẹ book holiday fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wà so greedy, ẹ wà self-centered, ẹ ní lè ṣe, owó yín ò ní lè kàn bọ́lẹ̀. Ọba wa ọkọ yín bá wá lọ pàdé ẹni tó jẹ́ wípé ó gbèjà ayé fọ́rìn, ayé tí ò jẹ́rí, ẹ máa sunkún. Mo tí ń bá rí, mi ò kí ń sọ. Tó o bá ti tọ́jú ọkọ ẹ, wọ́n bá ti gbà lọ́wọ́ ẹ, àgbàgbé ni. Tí ọkọ ẹ ò bá ti jọ ẹ́ lójú, tó bá ní ohun tí Ọlọ́run fún ẹ, kì í ṣe, kò ń ṣe èyí tó Ọlọ́run fún ẹ, òun question ẹ. Tó bá dẹ̀ ti gbà lọ́wọ́ ẹ, wọ́n ti gbà nìyẹn. Ẹ tọ́jú ọkọ yín, di ọkọ ẹ mú. Ọkùnrin ni ó máa ń sá fún liability òbò. Obìnrin ò mind liability okó, provided tó bá ti lóko lọ́wọ́, tó ti níwà, tó dẹ̀ dùn wò lẹ́gbẹ̀ẹ́ èèyàn. Obìnrin mi ò kì í mind láti fowó fẹ́. Obìnrin ò kí mẹ́sọ̀ èyí tó bá ní, bí ò bá ní, tí ọkọ ẹ̀ ò bá ní ṣùgbọ́n tó níwà ọmọlúàbí, tó níwà súrà, tó lè fọwọ́ sọ̀yà pé ọkùnrin ni mo fẹ́, dì í mú dáadáa. Gbogbo nǹkan tọ́lọ́run bá fún ẹ láyé, òun ni kò fi kẹ́, òun ni kò fi gẹ̀. Tó o bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ o fẹ́ adé orí, àwọn nǹkan míì wà tí obìnrin ò ní wò, bíi pé kò lówó lọ́wọ́, kò ṣe kinní kan, tó kò ń ṣe owó kọ́nà fi ń jọ̀jà adé orí gidi. Àìmọye ọkùnrin tó lówó lọ́wọ́ tó dẹ̀ jẹ́ wípé adé orí wọn adé ìyà ni. Bẹ́ẹ̀ tó ọkùnrin ò bá ní owó lọ́wọ́ ṣùgbọ́n tí ẹnu ẹ̀ ka, tó dẹ̀ lè dúró, tí wọn náà lè fọwọ́ sọ̀yà pé ọkùnrin ni, jọ nítorí Ọlọ́run, kí ló dé tó lè fi owó ẹ̀ kó o fi tọ́? Kí ló tó lè fi owó ẹ̀ bá lò? Kí ló tó lè gbà mú? Kí ló tó lè tọ́jú ẹ̀? Kí ló tó lè máa pọ́n lé, kó tiẹ̀ jẹ́ pé nítorí okó abẹ́ ẹ̀ lásán tó ní, tó dẹ̀ mọ̀ pé okó tó da ò common, tó jẹ́ pé kò ṣe gbogbo obìnrin ló ní, gbogbo ọkùnrin ló ní okó tó da, kí ló tó ṣe lè máa ti torí okó abẹ́ ẹ̀ kó o máa kẹ́, tó fi máa ní kò lówó lọ́wọ́, kò tọ́jú ọmọ, kò ṣe kinní kan? Ó yẹ kó ti mọ̀ pé àwọn ọkùnrin tó bá wà responsible, tí wọ́n dẹ̀ tó gbangba sùn náà, tọ́jú ọkùnrin tí wọ́n bá ní, wọ́n á ṣe. Àwọn míì wà tí wọ́n ní, tí wọ́n ń ṣe, ṣùgbọ́n tí inú ẹ̀ ò dùn bẹ́ẹ̀. But ìwọ obìnrin tó wà nílé ọkọ, mo fẹ́ kẹ́ ẹ mú kinní yẹn dání lé ní wípé ọkùnrin ni ò kí ń lè fẹ́ liability lóbìnrin. Obìnrin ò mind liability ọkùnrin, provided tó bá ráyọ̀ ń bẹ̀, tó bá rí dùnú ń bẹ̀, tó bá rí ayọ̀ ń bẹ̀. Ìyẹn àwọn obìnrin tí ojú wọn ti rí. So tó bá rò pé bóyá ọkùnrin tó ní olóbùkún nítorí kò lówó lọ́wọ́, kò lè sọ́bìnrin tó máa gbà ń ta, wò ó, mò ń sọ fún ẹ pé ẹgbẹgbẹ̀rún ìyáláyà àwọn obìnrin kan wà ń ta tó jẹ́ wípé adé orí ọkùnrin náà kò fẹ́, wọn ò tiẹ̀ gbàdúrà kó lówó, wọn ní owó tiwọn tí wọ́n máa fi gbé jayé. Kọ́rọ̀ ẹ má di ọ̀rọ̀ pé à ń sunkún lu pílò. But kò sí ọkùnrin náà tí ó fi ojú pọ́n ìyàwó ẹ̀ ní ìta gbangba. Ẹ lọ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin míì kẹ́ má máa gbẹ̀ṣẹ̀ tí kò sí story behind ẹ̀. Gbogbo wa lè má mọ story, but there's all story máa wà behind ẹ̀. But ìwọ obìnrin jù yẹn lọ, tọ́jú ọkọ ẹ̀, Tí ò bá lówó lọ́wọ́, àìlówó lọ́wọ́ ò ní kó o fi ojú ọkọ ráre. Àìlówó lọ́wọ́ ọkùnrin, ó better kọkùnrin má lówó lọ́wọ́, ṣùgbọ́n kó jẹ́ èèyàn. Èèyàn ní kó wá nínú ọkùnrin, má wá owó nínú ọkùnrin, nítorí pé ọkùnrin ni ò kì í fẹ́ òbò liability. Àwọn obìnrin míì ń ta àwọn ò mind òbò liability, provided tí ọkùnrin yẹn bá ti jẹ́ èèyàn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ire o, ẹ káàárọ̀.